Ìgbà yẹn Jésù pẹ̀lú àwọn àpọ́stólì 12 rẹ̀ ń sọ̀kalẹ̀ kó èrè òkè. Jésù dúró bí yọ tẹ́jú kan, yọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn rẹ̀ àti ogunlọ́gọ̀ ènìyàn wọ̀. Wọ́n wá ti ìpínlẹ̀ Jùdíà, àti ìlú Jerúsálẹ́mù, àti àwọn ìlú Tírè àti Sídónì yóò wẹ̀ bá òkun. Gbogbo wọn wá tilé gbọ́ àwọn ọ̀rọ̀ Jésù, àtàtìlé rí ìwòsàn kó náà wọn ìsàn wọn. Àwọn ìyá ìmẹ̀yìn máa ń yọ inú rí tú sílẹ̀. Gbogbo ènìyàn ń gbọ́ tilé fọwọ́ kan Jésù. Ìtorí pèrè agbára Ọlọ́run jáde kó ara fún, ó sì mú gbogbo wọn rọ̀dá. Jésù sì wò wọ́n ọmọ ẹ̀yìn rẹ̀ wọn, á sọ pèrè, alábùkún lẹ jẹ́ èèyàn aláìní, ìtorí pèrè tìyín lìjọba Ọlọ́run. Alábùkún lẹ jẹ́ èyí yẹ bí ń pa sẹ́yìn, ìtorí pèrè yíyan yó. Alábùkún lẹ jẹ́ èyí yẹ ń sọkún sẹ́yìn, ìtorí pèrè yíyan rẹ́rìn. Alábùkún lẹ jẹ́ ìgbà yẹ àwọn ènìyàn bá kórìíra yín, á bá ta yín sọnù, á bá bú yín, á bá berúkọ yín jẹ́ torí ọmọ ènìyàn. Iná yẹn máa dùn fi ó sì máa fa òjò ìjọ náà. Ìgbà yẹ òun náà bá ń ṣẹlẹ̀, ìtorí èrè yẹn lílá ọ̀ràn, ìtorí pèrè ẹnẹ lé àwọn baba ńlá wọn ṣe fáwọn wòlíì. Àmọ́ ibi li fún yín èyí yọ ní ọrọ̀, ìtorí pèrè ẹ ti gba gbogbo ire yín. Ibi li fún yín èyí yóò yó ìsẹ̀yìn, ìtorí pèrè ebi á pa yín. Ibi li fún yín èyí yẹ rẹ́rìn ìsẹ̀yìn, ìtorí pèrè yẹn wọ̀ ọ́nà bànújẹ́ lílá, ó sì máa máa sọkún. Ibi li fún yín ìgbà yẹ àwọn ènìyàn bá ń sọ̀rọ̀ yín dáadáa, ìtorí pèrè ẹrẹ náà làwọn baba ńlá wọn ń sọ̀rọ̀ dáadáa sọ̀rọ̀ fún àwọn wòlíì èké. Àmọ́ ń sọ fún yín, èyí yẹn ń gbọ́rọ̀ mi, ẹ fẹ́ràn àwọn ọ̀tá yín, ẹ ṣe dáadáa fún àwọn yẹn ń kórìíra yín, ẹ wúre fún àwọn yẹn ń ṣépè fún yín, ẹ gbàdúrà fún àwọn yẹn ń fìyà jẹ yín. Ló bá jí péré ònà kan bá gbá etí yẹ́gbẹ́ ìkejì fún. Ló bá jí péré ònìyàn kan bá gba aṣọ ọwọ́ sókè gbé aṣọ ọwọ́ sísàlẹ̀ ká ẹ náà fún. Oníkóni ó bá béèrè nǹkan ọwọ́ fẹ́ lè fẹ́ fún. Ló bá jí péré ònìyàn kan bá gba àwọn onírẹ̀ wọn, má sọ péré kọ́ da padà fẹ́. Ihun yẹ ẹ bá ń gbó fún àwọn ènìyàn ṣe fún yín lè fẹ́ yín ká ẹ náà ṣe fún wọn padà. Ló bá jí péré àwọn èèyàn bá fẹ́ràn yín tẹ́lẹ̀ bá fẹ́ràn ká ẹ ṣe ìyá fún máa dúpẹ́ wá fún yín. Àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ká ẹ máa ń fẹ́ràn àwọn èèyàn bá fẹ́ràn wọn. Ló bá jí péré àwọn èèyàn bá ṣe dáadáa fún yín lẹ bá ń ṣe dáadáa fún ká ẹ ṣe ìyá fún máa dúpẹ́ wá fún yín. Àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ká ẹ máa ń ṣe dáadáa fún àwọn èèyàn bá ṣe dáadáa fún wọn. Ló bá jí péré àwọn èèyàn bá lè dáwó yín padà fún yín lẹ bá ń yáwó fún ká ẹ ṣe ìyá fún máa dúpẹ́ wá fún yín. Àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ká ẹ máa ń yáwó àárín ra wọn, á ti lè gba irú owó yẹn bá yá padà. Àmọ́ yín ẹ fẹ́ràn wọn ọ̀tá yín, ẹ ṣe dáadáa fún wọn, ẹ yá nìyẹn owó, àyìn má ní ìrètí ó ti lè gbà padà. Ẹrẹ èrè yẹn lílá yẹn á sì jẹ́ ọmọ Ọlọ́run yọ ga jù, ìtorí òun ká ẹ náà da fáwọn ènìyàn aláìmoore àtàwọn ènìyàn burúkú. Ẹ jẹ́ aláìná, ìpè Ọlọ́run yọ jẹ́ bàbá yín ká ẹ náà jẹ́ aláìná. Ẹ má dá àwọn ènìyàn ẹjọ́ fọmọ́jì pèrè àmá dá yín náà ẹjọ́. Ẹ má dá àwọn ènìyàn ẹ̀bi fọmọ́jì pèrè àmá dá yín náà ẹ̀bi. Ẹ dáríjì àwọn ènìyàn, èyí ká yín náà sì rí dáríjì gbà. Ẹ fọ́ àwọn ènìyàn, Ọlọ́run sì fẹ́ yín ká yín náà. Ìwọ̀n yẹ́ gbọ̀n, yẹ́ kì, yẹ́ sì ń wọ́ sílẹ̀ làmá dà sínú àpò fún yín. Ìtorí pèrè ìwọ̀n yẹ́ bá fún wọn fún wọn lòmíràn làmá fún wọn fẹ́ yín ká yín náà. Jésù sì pàwé kan fún wọn, a sọ pèrè tí afọ́jú lè máa darí afọ́jú lọ, tí àwọn méjì jọ níjọ ṣubú sínú kòtò lọ, akẹ́kọ̀ọ́ ò ju olùkọ́ni rẹ̀ lọ. Àmọ́ akẹ́kọ̀ọ́ yẹn bá kẹ́kọ̀ọ́ rẹ̀ dáadáa, á wọ ipò olùkọ́ni rẹ̀. Kódé yóò wo kùrùkùrù igi, yóò wo ojú fóònù èkejì rẹ̀. Yóò ẹ̀ka ẹ̀ náà sì ṣàkíyèsí igi tsẹ̀tsẹ̀rẹ̀tsẹ̀ ó ojú fún ẹ̀ náà. Àbí kó o lè ṣe sí máa sọ fóònù èkejì rẹ̀ péré, jọ fún bá ẹ yọ kùrùkùrù igi yóò wojú fẹ́. Yóò ẹ̀ka ẹ̀ náà ò sì rí igi tsẹ̀tsẹ̀rẹ̀tsẹ̀ ó wojú fún ẹ̀ka ẹ̀ náà. Alágàbàgebè yọ jẹ́.
Kọ́kọ́ yọ igi tsẹ̀tsẹ̀tsẹ̀ ojú fún ẹ̀ka ẹ̀ náà. Ìgbọ̀nà ẹ̀ lè ríran gédéǹgbé á ti lè yọ kùrùkùrù igi yòówù ojú fún èkejì rẹ̀. Igi dáadáa kan ìso èso burúkú. Igi burúkú kan ìso èso dáadáa. Ìtorí pèrí ipa èso igi lọ fún mọ́ mọ igi. Àìká èso ọ̀pọ̀tọ́ eré egú. A sì ká èso àjàrà eré egú. Ònìyàn dáadáa máa mú un dáadáa jáde kó o náwọn ohun dáadáa yòówù ó kàn fún. Ònìyàn burúkú sì máa mú un burúkú jáde kó o náwọn ohun burúkú yòówù ó kàn fún. Ìtorí pèrí ìwọ̀n yóò bá kún ọkàn ònìyàn lẹ́nu máa ń sọ jáde. Kódé yẹn ń pè mí, Olúwa, Olúwa, yẹ́ sì ṣeun yẹn ń sọ fún yín. Ònìyàn bá wàdọ̀ mi, a bá gbọ́ àwọn ọ̀rọ̀ mi, a bá sì mú wọn lò. Mọ̀ ń fún ònìyàn jọ fún hàn yín. Ó wọ ìpè ònìyàn kan yẹn ń kọ́lé kan. Ó wá ilẹ̀ jíjìn, ó sì ṣe ìpìlẹ̀ líle fún ilé náà. Ìgbà yẹn ìkún omi dé, yé omi odò yalu ilé náà, ilé náà mì ìtorí pèrí akọ dáadáa. Àmọ́ ònìyàn bá gbọ́ àwọn ọ̀rọ̀ mi, yẹ kò bá sì mú wọn lò. Ó wọ ìpè ònìyàn kan yẹn ń kọ́lé kan sérí ilẹ̀ àìsípìlẹ̀. Ìgbà yẹn omi odò yalu ilé náà, ojú ẹsẹ̀ ilé náà wó, wíwó rẹ̀ sì pọ̀ gan.